Allahu Allahu Allah.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Ananu mananu dayanu sultan. Allahu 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 Allah.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Awalu akhiru sahiru batin. Allahu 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 Allah.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Al-Muliku Qudus Salamu Al-Mu'minu Mu'aiminu Allahu Allahu Allah.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Jabaru Qaharu Alimun Hakim. Allahu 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 Allah.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Takbiru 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 takbiru. Allahu akbar jalla man la yamut.
Allahu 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 Allah. Allahu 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 Allah.
Àrẹ̀mú kẹ́mi tó lè ṣohun kóhun o.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Èrè àsálàtù ní tèmi.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Ọba tó tóbi tí ò sóhun tó tó.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Tí ó sì tún sóhun tó lè tó.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Alágbára ńlá tó láyé lọ́run o.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Ọba tá orí tá ń jẹ̀rán ẹ̀.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Ọmọ Mẹ̀dínà ní tèmi o.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Innovator number one ní tèmi o.
Ọlọ́run ọba lèmi àgbéga. Ọba tó ṣẹ̀dá àtọ̀ tó tún ṣẹ̀dá ikùn símú. Omi làtọ̀ omi níkùn. Ikùn ló fẹ́ ṣe bí àtọ̀ ṣùgbọ́n ṣẹ́kùn ò lè dánmọ́. Ṣe bẹ́ẹ̀ rí iṣẹ́ Ọlọ́run mi, ọba ṣe kan má jọ kan.
Àrẹ̀mú Adékẹ́mi tó lè ṣohunkóhun.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Kí ni mo wí?
Ọlọ́run ọba lèmi àgbéga.
Kábíyèsí Elédùmarè, ọba ńlá ńlá tó bẹ̀m̀bẹ̀yẹkẹ tó tún bẹ̀m̀bẹ̀yẹkẹtẹ. Ọ̀gbaragada búlà ńlá zeriki zeriki. Alágbára tó ń finá orí jólé kúrúkúrú. Òkè ìríkìm, ọba olóríkì àrà tó kí dẹ́mdẹ́m. Ó báná tán sórí ọlá, ó dọ́ọ̀dì àsìkò òye. Kò bánà, kò dẹrùn, kò ṣeé lé, kò ṣeé bá, kò ṣeé mú. Bẹ́ẹ̀ ni kò ṣeé rọ̀ lóyè. Fábíkúlù ṣe ńláhùn ahiyatun tẹ́dúlù àlà anẹ́wù wáhídùn. Àníkẹ́mi tó lè ṣohunkóhun.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Àrẹ̀mú.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Ọmọ Mẹ́dínà.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Innovator number one.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Dean of Islamic music.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Àníkẹ́mi tó lè ṣohunkóhun.
Ọlọ́run ọba lèmi àgbéga.
Yasala.
Ẹni tó bá dára tó lẹ́sìn tó sì níwà dáadáa làwọn ayé máa ń panu pọ̀ pé òun ló yẹ lóye kan. Àgàgà òye nínú àdínní wọn kì í fẹ̀yàn lásán jẹ́.
Àníwọ̀n màmá tí ì gbọ́.
Ẹni tó bá dára tó lẹ́sìn tó sì níwà dáadáa làwọn ayé máa ń panu pọ̀ pé òun ló yẹ lóye kan. Àgàgà òye nínú àdínní wọn kì í fẹ̀yàn lásán jẹ́.
Gbogbo Ìbàdàn mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́rọ̀ mi o.
Bọ̀dí láti ṣe yìí Abdulgani mi Abubakar akọ́tọ̀mọ kékeré chief imam nìbàdàn pátá lọ́rọ̀ ń ṣe pé chairman League of Imams pátá ní gbogbo àjòrò sùn ẹgbẹ́dá. Wọ́n ní ta lẹ́ni tó yẹ lóye tá ò fi jà rẹ̀. Wọ́n ní kókó bí ló láti fún lóye lóye yìí tọrọ òun tún lárówó ṣàdínní nìbàdàn ní tilé tókò.
Ẹ pa láriwo káyé ó tún gbọ́.
Bọ̀dí láti ṣe yìí Abdulgani mi Abubakar akọ́tọ̀mọ kékeré chief imam nìbàdàn pátá lọ́rọ̀ ń ṣe pé chairman League of Imams pátá ní gbogbo àjòrò sùn ẹgbẹ́dá. Wọ́n ní ta lẹ́ni tó yẹ lóye tá ò fi jà rẹ̀. Wọ́n ní kókó bí ló láti fún lóye lóye yìí tọrọ òun tún lárówó ṣàdínní nìbàdàn ní.
ومن أنا يا مولاي حتى ذكرتني.
ذكرتني.
ومن أنا يا مولاي حتى ذكرتني وسميتني عبدا وشرفتني قدرا.
وبي نور ربي محمد بجاه نبي نور ربي محمد.
سلام الإسلام بعد محمد. سلام على الإسلام بعد محمد. سلام على العلماء غنم فكن غنما لشيخ محي الدين. إلهي أعطى العلماء فكن عزا لشيخ محي الدين وتجعل كلامي كالطعام لديكم كالإبل في الأطعام كالشرب كالأسل.
أعوذ بالله من الشيطان الرجيم.
الله.
بسم الله الرحمن الرحيم. إن الحمد لله
الحمد لله.
نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه.
الله.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله، والصلاة والسلام على حبيبنا رسولنا محمد
صلى الله عليه وسلم.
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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. Adúpẹ́ fọ́lọ́run.
الحمد لله.
Jàmá ẹ̀jẹ̀ adúpẹ́ ni.
الحمد لله.
Mo gbọ́ ọpẹ́ lọ́dọ̀ àwọn obìnrin, mo gbọ́ lọ́dọ̀ àwọn ọkùnrin o.
الحمد لله رب العالمين.
Ọba tí à ń dúpẹ́ fún náà lọ́ba ṣe tó fẹ́, ọba ṣe tó wù ú, ọba ọ̀sán, ọba òru, ọba àgbàkigbà, ọba tí ń dára, ọba tí ò ní yí àrá dá látijọ́ tó ti bẹ̀rẹ̀ ayé tí ó fi dópin, nínú àrá náà ni ó máa wà.
Jalla wa ala.
Adúpẹ́ fọlọ́run jàmá. Nígbà tá a bá dá Ọlọ́run mọ̀, tá a mọ̀ pọ́lọ́run náà ni ó ní àná ló lò ní, kódà ọ̀la pàápàá ọwọ́ ẹ̀ ló wà. Bàbá dọ́lọ̀ náà mẹ́jẹ́ àdìde nàró, gbogbo wa tá a wá sí bíbá ilé ní dìde nàró kọ́ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ọwọ́ kan ló gbé sókè, ta ló lè kejì ebọ́lọ́run ló ní gbé méjèèjì ókè. Allah, ẹ tún pariwo ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Tọ́ ẹ̀jẹ̀ wa jókòó.
آمين.
Ààrẹ wa tó jẹ́ ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá, mo ń darí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí sí yín. Ọlọ́run kó àwọn ààrẹ jọ fún yín gẹ́gẹ́ bí ààyè tẹ́ wà. Ẹ wádìí láwọn local government ta ní káàkiri. Bẹ́ẹ̀ bá ti lè débẹ̀, ẹ máa wá àwọn mùsùlùmí gidi, àwọn tó jẹ́ ọmọlúwàbí bíi ti Abdulateef yìí, ẹ fi wọ́n jà ààrẹ mùsùlùmí. Bẹ́ẹ̀ náà bá wá ń bọ̀ wá rú bí lónìí, ẹ wá pé a fẹ́ lọ jẹ tolórí, ẹ wá kó àwọn ààrẹ dání.
Ẹ mú ààrẹ dání.
Ẹ kó àwọn ààrẹ dání káwọn mọ́tò ààrẹ ó tẹ̀lé yín. Àwọn yìí tó ń bẹ́ẹ̀ náà nù, kò sí nǹkan kan tí ń bẹ́ẹ̀ jù bá náà.
Ọkọ̀ bẹ̀rẹ̀ ní gómìnà.
Ṣùgbọ́n Ọlọ́run kúkú wọn bí ó ṣe yanjú wa tá a bá dà kìí àmà. Yóò yọ kàńdà kúrò nínú rẹ̀ ṣùgbọ́n bá dà kìí àmà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Kò tí ì fàyà. Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
وأولئك مع المؤمنين.
Fasawfa yuti Allahu al-mu'minina.
وسوف يؤتي الله المؤمنين أجرا عظيما.
Ẹ̀yin náà máa kó ààrẹ mùsùlùmí lẹ́yìn. Ní aláfi ní bólúbàdàn bá ń lọ òde, gbogbo olóyè yòókù ẹ̀ tẹ̀lé ẹ̀ tẹ̀lé. Bí bàbá àwọn ìmáàmù bá ń lọ sóde, àwọn ẹ̀ńtọ́rẹ́jì wọn, wọ́n tẹ̀lé wọn.
Àwọn mọ́gàjí.
Gbogbo àwọn àfáà ńláńlá tó báwọn ààrẹ náà bá ààrẹ àgbà náà bá ń lọ ibìkan, gbogbo ààrẹ ni ẹ máa pè lẹ́yìn.
Ẹ máa pè é lẹ́yìn kódà bẹ́ẹ̀ bá ní pé ẹ bá fẹ́ ná 10 million lọ́hùn. Àwọn ààrẹ náà lẹ́ sọ fún lọ́yà 10 million. Ẹ wá jọ láàrin wa ń bíbà yìí. Ẹ kò ní ẹ lọ́wọ́ ń tá a wá ṣe bíbà yìí náà nù.
Madalla.
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ gbogbo bí ẹ bá lè ẹ máa náwó kì í sọ̀rọ̀ pé ìtẹ̀sọ́ lẹ́ẹ̀kan pé ẹ ìṣòwò gbogbo ẹ máa ná owó.
Owó owó ni o.
Owó owó
Owó gbogbo ẹ̀. فأولئك مع المؤمنين
Masha Allah.
وسوف يؤتي الله المؤمنين
أجرا عظيما.
Ẹ máa ná owó tààrà. Abdulateef ọbẹ̀rẹ̀ owó nínú nìyẹn. Wàláyé ọbẹ̀rẹ̀ máa tún máa lọ ọ̀dọ̀ ààrẹ àgbà. Wọ́n máa lọ béèrè. Ẹ dákun gbogbo bí ẹ ń pè sí náà lẹ́gbẹ́ fún ẹ lọ́wọ́ yìí ní ọ̀sán fún ọ náà ní àgbọ̀rọ̀ mọ́ fún ọ o. Àgbọ̀rọ̀ mọ́ fún ọ lọ́run ló fún wa ó sì tún fi á hàn sáyé. Àwọn kan lówó ju yín lọ tẹ́nìkan kò rí náà rí wọn.
الناس أتباع من دامت له نعمه فويل للمرء إن زلت به الأقدام.
Masha Allah. Ọ̀ràn yẹn ní nta tó ń bẹ ní Islam tá a fi lè ṣe Islam owó ni. Owó la fi lè ṣe.
لو كان للكلب مال مع نجاسته.
Ààrẹ Abdulateef. Ee, mo bọ́ dúpẹ́ fọlọ́run.
الحمد لله.
Alhamdulillah.
Ẹ̀rù sì ń bà mí. Láwàní tí a fẹ́ wé fún ọ àṣẹ ni. Nítorí pé wọ́n ló lòde láwàní tójú etí wọn fẹ́ wé fún ọ ń bẹ lórí àwọn èèyàn tí wọ́n wà ní jókòó yìí.
Bẹ́ẹ̀ ni ọlọ́pàá mẹ́wàá.
Allah.
Ọlọ́pàá mẹ́wàá ibi ọmọ yẹ ọ̀pá tí wọ́n fi wé tiẹ̀ kí wọ́n sá máa wé tí ọwọ́ Ọlọ́run.
Allah.
Kò sì ní wọ̀ yín lọ́rùn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Masha Allah.
بسم الله الرحمن الرحيم. إنا أردنا الأمانة على السماوات والأرض والجبال
Ayé ẹyọ kan tí wọ́n lò fún ọ náà nù. Ìwọ ló ní o.
فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
Mo ní inú mi dùn sí ààyè tọ́lọ̀ ń gbé ọ sí lónìí. Lẹ́yìn náà ẹ̀rù wá ń bà mí.
Allah.
Ẹ̀rù wá ń bà mí o. Ntí ń jẹ́rù ọ bà mí ni pé ǹjẹ́ orí rẹ gbà á?
Afa aminu makra Allah.
Ǹjẹ́ àyà rẹ gbà á? Ǹjẹ́ oníwà bẹ́ẹ̀? Ǹjẹ́ ọlọ́rọ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ onírìn bẹ́ẹ̀ lẹ́sẹ̀? Wo àyè tí wọ́n fẹ́ gbé ọ sí lónìí. Inú rẹ̀ ń dùn pọ̀ fẹ́ wé láwà ní ààrẹ. Nǹkan ńlá ní bẹ́ẹ̀. Ọgbọ́n nǹkan tí ààrẹ àgbà wí lẹ́ẹ̀kan pé Amirul Mu'minin. Ọ̀pọ̀lọpọ̀ kéèsì àwọn mùsùlùmí ìwọ lọ́wọ́ àǹsà rẹ̀ wájú Ọlọ́run.
Allah.
So èyí tí wọ́n wá ń dá gángọ́ tó o ti parí ọ̀rọ̀ ara rẹ̀ náà kó tó máa àǹsà àtàwọn ẹlòmíì.
Allah.
إنا أردنا الأمانة على السماوات والأرض.
Ọlọ́run lémi Ọlọ́run nǹkan tá à ń pè ní àmánà tá à ń pè ní àmánà gbà bá mi tọ́jú ẹ̀ nírú oyè tó jẹ́ yìí. Mo fún ọ mo ní bá ń tọ́jú ẹ̀ máa bá mi lò ó sọ́nà tó yẹ kó o lò ó sí.
إنا أردنا الأمانة على السماوات والأرض
Ọlọ́run ní nǹkan tí jẹ́ àmánà mo gbé fún sánmà mo gbé fúnlẹ̀.
والجبال
Mo gbé lé àwọn òkè lọ́wọ́ mo gbé lé wọn lọ́wọ́ mo gbé kalẹ̀ ni mo wá ń gbé lé kálukú wọn lọ́wọ́.
فأبين أن يحملنها
Gbogbo wọn ni ẹ yẹ o, wọ́n yẹ.
وأشفقن منها وأشفقن منها
Wọ́n asfakini mí nà. Mo gbé àmánà yìí mo gbé àmánà yìí ní òkè òkè lòun ò tó rù.
وأشفقن منها
Mo gbé lé ilẹ̀ lọ́wọ́ ilẹ̀ lòun ò tó rù.
وأشفقن منها
Mo gbé lé sánmà lọ́wọ́ sánmà lòun ò tó bẹ́ẹ̀.
وأشفقن منها منها.
Àmánà, àmánà. Allahu Akbar. Ẹ pariwo Ọlọ́run jàmá.
إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال.
Bọ́lọ́run bá ń ṣerú èyí tó ń ṣe fún ọ lónìí, bẹ̀rù o, kó o sì lọ bẹ Ọlọ́run dáadáa nígbà tó o bá tún wọlé. Bẹ̀rù dáadáa kíkẹ́rù ọba ọ.
إنا عرضنا الأمانة على السماوات.
Ọlọ́run ní nǹkan gbàgbá ń fi pamọ́, èmi ni mo ní kinní yìí, èmi Ọlọ́run ni mo ní, máa bá mi lò báyìí, máa bá mi lò báyìí, máa bá ìtọ́ lágbára ẹ̀ ní.
Ntọ́kẹ́ kọ̀ lẹ́fẹ́ gbà yìí.
Ọ̀ lágbára rẹ̀. Òkè kọ, ilẹ̀ kọ, sánmà kọ, ìwọ ló lè gbé wá àmàlà àlè.
وعمل الإنسان.
الله يعلم وأنتم لا تعلمون.
Wọ́n á tún. Allah.
والله يعلم وأنتم لا تعلمون.
Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nǹkan bẹ tí ó máa wù yín, aburú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
عسى أن تحبوا شيئا وهو شر لكم.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ nìkan, ọ̀rẹ́ mi kan gbà kan, ó ní ó bá tá a bá ńgbà náà mi ò tí ì ra mọ́tò, mo sì tó mọ́tò rà, mo sì lówó mọ́tò lọ́wọ́. Ìwà máa bi mí léèrè pé kí ló dé aláàjì ẹ̀gún mọ́tò, máa ní mi ò gùn, kò sí tí mo fẹ́ fi ṣe, ń bó ni mo ń lọ, ń bó mo ń lọ, gbogbo bí n bá ń lọ náà àwọn èèyàn ti ń gbé mọ́tò kalẹ̀, kí ni mo fẹ́ ra mọ́tò fún? Ọ̀gbẹ́ni yóò wá ládùúgbò kàkàjà bọ́ọ̀lù bẹ́ẹ̀ bá fẹ́ mọ́tò, mọ́tò tẹ́ ẹ̀ fẹ́ nǹkan lọ́hùn ó fóun tó. Mo wá sọ fún njọ́ náà, àyà yìí náà ni mo fà mo ní àṣà.
عسى أن تكرهوا شيئا فهو خير لكم.
Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ tẹ́ ẹ̀ ní fẹ́ èmi Ọlọ́run wọ́n la ìwú túláàsì ẹ̀fọ́ yín lọ́rùn.
وعسى أن تحبوا شيئا فهو شر لكم.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì ń bẹ tó ń wù yín tó yẹ pé ìparun ń bẹ ń bẹ èmi Ọlọ́run ò sì fún yín.
والله يعلم وأنتم لا تعلمون.
Ọlọ́run lémi ni mo mọ ẹ̀yin ọmọ nǹkan kan.
والله يعلم وأنتم لا تعلمون.
Ẹ mọ nǹkan kan. Ẹ̀yin ààrẹ tó fẹ́ jẹ yìí, ẹ̀yin ààrẹ tó fẹ́ jẹ, Ọlọ́run má jẹ́ ó burú fún ọ o.
Amina. Allah. Àbára ayé kọ́ ni.
Ọlọ́run má fi dínà mọ́ ọ o.
Àmín, àmín,
Amina.
Ọlọ́run má fi gbé ọ ṣubú o.
Amina.
àmín.
Ẹni tí ó láàsọ.
Allahu àṣà.
Ọlọ́run kún yín.
عسى أن تكرهوا شيئا وهو شر وهو خير لكم.
Masha Allah.
وعسى أن تحبوا شيئا فهو شر لكم.
Masha Allah.
والله يعلم وأنتم لا تعلمون.
Ọlọ́run lémi lèmi mà, èmi ni mo mà, ìwọ mọ tí ó ṣẹlẹ̀ lọ́la ni.
والله يعلم وأنتم لا تعلمون.
يعلم وأنتم لا تعلمون.
Lọ́dọ̀ ààrẹ àgbà, kọ́ máa lọ bí léèrè gbogbo ìgbà.
Yeah.
Ẹbí wọn.
Kí lójú ẹ̀ ń rí, kí ló ti rí lẹ́nu ìgbà tó débi ààrẹ?
Mm.
Kí ló ti rí?
Mm. No.
Wọ́n fẹ́ jẹ bàbá àdínì lẹ́kọ̀ọ́, wọ́n ń pe gbogbo àwọn olówó ńlá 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 ńlá, kò sẹ́ni tó débẹ̀ tó lóun fẹ́ wọ́n ní àwọn ọ̀fẹ́. Ìwọ̀n owó ní mo ní tí mo ní wọ́n máa ná sí mọ́tíláṣí ẹjẹ́ máa ná, ẹ má fi mi jóyè, ẹ má taari mi lulẹ̀.
Mm.
Ìṣe ara ayé nu.
عسى أن تكرهوا شيئا فهو خير لكم.
Ọlọ́pọ̀lọpọ̀ nǹkan ni òwú yín kọ́ ẹ fẹ́, èmi Ọlọ́run ó sì gbé fún yín ní túláàsì nítorí oore tí mẹ́mẹ́.
وعسى أن تحبوا شيئا
فهو شر لكم.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì ń wù yín nítorí ìparun tó wà ń bẹ̀ wò ní gbé fún yín.
والله يعلم
Ọlọ́run lémi ni mo mọ̀ wá antum la ta'lamun.
وأنتم لا تعلمون.
Àmánà ni wọ́n wá gbé fún ọ lónìí. Àmánà ni o.
Àmánà ni o.
وعمل الإنسان.
Àwọn kan ti kú, wọ́n ti kú bí ààrẹ mùsùlùmí, àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ tó ti náwó tó jẹ irú bíi Fọláwíyọ, gbogbo wọn ti kú, wọ́n kú ò láyé.
وما ماتت مكارمهم
Wà má má ti màkàrí mọ́. Ṣùgbọ́n tí wọ́n ṣe é lè ò lè jẹ́ àgbàgbé wọn láéláé.
وعاش قوم وهم في الناس أموات.
Wàá ṣàkáwùmù.
وعاش قوم وهم في الناس أموات.
Àwọn kan sì ń bẹ́ ń jọ wọ́n ti kú náà láyé ti gbàgbé wọn.
فهي ذكراك بالإحسان تفعله.
Abdulateef oyè ńlọlọgbà.
وأعطى سائلنا وأغضى عن جاهلنا.
Masha Allah.
أيدكم الله بنصره.
Abdulateef, báwo lọ wàá ṣe?
من احتمل شتمنا wọ́n máa bú yín.
Báwo ló bó ló fẹ́ ṣe?
Lálámùmọ́ra.
Wọ́n máa bú ọ ní.
Ó máa endure.
O ò ṣe kankan dá ń bẹ̀. Bọ́ ọ bá náwó ó lè bọ́ sábùkù. Bọ́ ọ bá torí ẹ̀ bínú, Ọlọ́run ó bi ọ́ léèrè.
Allahu Akbar.
Allahu akbar.
Mani tahmala
Aha.
Man ihtamala shatimana.
shatmana. Ní bá ń ṣe faradà fún wa.
Ẹni Abú tí ò bínú.
Ọ gbọ́dọ̀, wọ́n máa bú ọ ní, o sì gbọ́dọ̀ bínú. Njọ́ mi ọ lọ òde, ó fún wọn lówó ń bẹ̀, wọ́n yìn ọ́, wọ́n gbé ọ̀gá. Allahu Akbar. Ọmọ ànábì Ádámà, wàláyé ó sì ná tójú bẹ́ẹ̀ lọ́nbò mi, wàláyé wọn ò ní kódà bóyá wọ́n dà kọ rẹ lẹ́ẹ̀kan bẹ̀ ni.
Ẹlòmíì ò ní sí àárín nílẹ̀ máa ṣe.
Wọ́n á ní fẹ́ wọn ṣe ṣe ààrẹ mùsùlùmí ṣe ta jòrò sùn náà ni. Ó fẹ́ràn fáàrí, ó fẹ́ràn máa
Ìwọ tó sì ní ṣe fáàrí lọ́lọ́run ò fún yìí.
tá ń pè àwọn kan sì ń bẹ wọn lówó lọ, àfúnmọ́ wọn lápò, àní wọn ò gbọ́dọ̀ ná nítorí ìyà tí wọ́n jẹ.
Allahu akbar. Man ihtamala shatimana.
Ọ máa fara gba gbogbo èébú tí wọ́n bá ń bú ọ. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ.
Wa ata sa'ilana.
Bàbá mi àbá yìí ti ń tọrọ lọ́wọ́ rẹ lọ́ọ́ máa fún ọ. Mi àbá ti ń tọrọ lọ́wọ́ rẹ lọ́ọ́ máa fún ọ.
Bùkátà tí ó kàn yín wọ́n gbé wá.
Bí ọba ti ń tọrọ lọ́wọ́ rẹ lọ́ọ́ máa fún ọ.
Kò gbọ́dọ̀ sú yín.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́mọ tó ọmọ rí ọmọ gbó níyàwó gbéyàwó, wọn ó sì bímọ, ọ̀dọ̀ rẹ ni wọ́n wà, wọn á ní wọn á máa wádọ̀ èmi yìí náà, mi àlùmọ́jìrì, wọn á máa wádọ̀ mi.
Ẹran súná.
Tí mo máa sọ fún ẹni pé ó rí i pé mò ń sin ẹran nú ọgbà wa yìí, n ò sin ẹran.
Àbí ràkúnmí tán fún wa ti kú ń jò ní.
Àbí
Ó wí bẹ́ẹ̀.
Ó sàn kú ni.
àlejò oṣù 9 ó ṣe sọ wá di pé wàhálà bàbá ló ní adi.
Àbí
Aha.
Wa ata sa'ilana.
Arákùnrin yẹn ń dáhùn pé ẹni tó lè já ṣáájú wa, ẹni tí jọ̀gá tiwa, ẹni táwa respect jù láàrin wa náà lẹ́ni à ń béèrè lọ́wọ́ rẹ̀ tó sì ń fún wa.
Ààrẹ wa nu.
Ààrẹ nu o.
Sáà rẹ lẹ́yìn náà.
Wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo sì rí i pé wàláyì wọ́n sọ lóòótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìjọsepọ̀ tó ń bẹ ní àárín àjòròsùn ní local government yẹn àti gbogbo
Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá.
Ẹgbẹ́dá tí ń bẹ láàrin yín ní bíbà yìí, àwọn ètò tẹ́ ẹ máa ṣe kò sí ti local government kankan nìbàdàn yìí tó bá mu.
Allahu Akbar.
Àwọn àfáà tí yín ní máa wà ń kó.
Ẹ jù wọ́n lọ púpọ̀. Ìwọ tó wá wà níbi tẹ́ ẹ gbé jù wọ́n lọ, kọ̀ wá kú bó ṣe tẹ́ wọn lọ́rùn.
Àwọn àfáà tí yín ní máa wà ń kó.
Àwọn àfáà yín, ìwọ ló kìlọ̀ fún wa pé ẹ bàbá, ẹ máa rọra ṣe kínní, ẹ máa rọra ṣe kínní. Bọ́mọ àwọn bá bímọ, ìwọ lọ́ọ́ máa kó. Ojú èyí tá a fà bí bá ń lọ ilé olówó,
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ràn yẹn nìyẹn sá o.
ojú èyí tá a fà á níbi ọ̀kánjú àwa sòsí láti wá kà.
Jímọ̀jímọ̀ ni ó máa wá. Máa kà ń ranù.
Torí ń tàbí jà rẹ nu fún un o. Yóò ṣe o.
Ààrẹ ò ti gbàṣẹ ìyọ̀n náà.
Wa ata sa'ilana.
Gbogbo àwọn tí wọn bá ń tọrọ lọ́wọ́ rẹ̀, ó gbọ́dọ̀ máa fún wọn bí ó ti mọ ní ọmọ. Wàláyì mo wà lọ́dọ̀ Àríṣekọ́lá nígbà tó ń bẹ láyé ní àárọ̀ ọjọ́ kan, àjọ wà ńlé.
Bàbá dáadáa.
Mo wá dáhùn, mo nítorí pé wọ́n padà lọ Kánò lọ́la, ṣùgbọ́n ẹ jẹ́ àjọ ṣe fàájì lónìí. Àwa wà ń bẹ̀ ńjọ́ náà. Wọ́n gba 15 million wá, ń gba 15 million tó kù 600,000 ni mo ní mò ń lọ lé.
Allahu akbar.
Allah.
Owó tí ń há látàárọ̀.
Owó kásẹ̀ ńlẹ̀.
Látàárọ̀.
Ṣẹ́jú mi náà ní ti ń ha.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́lẹ̀ ìsínú envelope ele, ẹ lọ gbé fún kinní kan.
Níbi hàn.
Ẹgbẹ́lẹ̀ ìsínú envelope ele, ẹ lọ gbé fún kinní kan. Ẹgbẹ́lẹ̀ ìsínú envelope ele.
Ẹwà rẹ.
Ọlọ́run ló ní orí ń bẹ̀ ń jọ́ náà.
Béèrè lọ́wọ́ dídá màkì tí ń bọ́ lára rẹ̀. Òun lọ́mọ tí ń bọ́ lára àwọn nísìn.
Wọ́n ti ń dúró lẹ́nu géètì wọn báyìí.
Òde lọ́wọ́ yìí nísìn àwọn kan ti dúró lẹ́nu ọ̀nà. Bó sì fẹ́ bọ́kọ̀, ọ gbọ́dọ̀ dá wọn lóhùn, bí ọ̀dá wọn lóhùn yóò jìyà rẹ̀ wájú Ọlọ́run.
Ọ̀ràn yẹn ni.
Ẹ máa gbé fóònù àwọn èèyàn torí wọ́n máa pè yín. Wà á gọ́dọ̀ anja hilina.
Arákùnrin yìí wá ní ètò jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tẹ́ni aṣáájú wa gbọ́dọ̀ jẹ́.
Wà á gọ́dọ̀ anja hilina.
Bá a bá hùwà òmùgọ̀, bá a bá hùwà òmùgọ̀, tá a bá bu léèbú tí ó yẹ ká bú, ọ gbọ́dọ̀ fara mọ́ o.
وعباد الرحمن
Kò ní torí ẹ̀ bínú o. Wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hauna
الذين يمشون على الأرض هونا وإذا
wa idha khatabahumul jahilun.
خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwọn nǹkan mẹ́ta yọ gbọ́dọ̀ mú dání. Mú dání dáadáa.
Ẹ má bínú tán.
Ọ gbọ́dọ̀ bínú tán. Nǹkan mẹ́ta la yìí ṣe tán, àyè bínú tán, àyè sọ̀rọ̀ tán, àyè jẹun tán.
Ní ò bá fẹ́ kábù.
Mẹ́tẹ̀ẹ̀ta mú lọ́wọ́ dáadáa.
Ẹ má jẹun tán.
Wọ́n ní o jẹ́ tán.
Mú lọ́wọ́ dáadáa. Lẹ́yìn náà, gbogbo ń tá a wá ṣe léni yìí pátá ó ti wà nù rẹ́kọ̀dù rẹ̀. Orí wọn bọ̀ rìkọ́dù ẹ̀ lẹ̀. Eyín ni wọn náà mọ̀ wá lọ wò nílé pé Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń ṣiṣẹ́.
Àti gbogbo ohun tí ń bá jà rẹ lápapọ̀.
Èrò lọ́pọ̀ tó báyìí. Sẹ́mi náà mọ̀ ń sáré kiri láàrin àwọn èèyàn báyìí. Sẹ́mi náà ni à ń fà lọ́wọ́ káàkiri báyìí.
Kémi náà ni.
Sẹ́mi náà ni à ń wé láwà ní fún báyìí. Tá ń bí mi èé ti jẹ́. Òyìn lọ́ọ́ máa wò ní gbogbo ìgbà ló fi wá máa mọ ìwà wo ló yẹ kó o hù, òde wo ló yẹ kó o lọ.
Allah.
Nbí wọ́n ti náwó eré tí wọ́n gbé ń fowó mélélé lórí ọ̀lọ́ ọbẹ̀ mọ́ o.
Bàbá wa rẹpẹtẹ rèé, wọ́n yìí lò òde sá.
Gbogbo àwọn èèyàn tí mo rí ń bíbà yìí lé ní bàbá rẹpẹtẹ wọn èlò òde sá àti mọ tí wọn bẹ́ẹ̀ àfa wa ni wọn. So gba àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ gbọ́dọ̀ sí ń bẹ́ o.
Ibi ẹ ti ń náwó fẹ́lẹ́rẹ́ yàtọ̀ sí ti Islam.
Ibi Islam ntí a nídìí lọ́dọ̀ rẹ kó o mú fún wa.
Now.
Afẹ́fẹ́ ẹ̀yẹ kan ò sí ń bẹ̀ mọ́. Afẹ́fẹ́ ẹ̀yẹ kankan ò sí. Oge rẹ tó ń ṣe máa ṣe lọ o. Torí bẹ́ẹ̀ yẹn ọba soge Olúwa yọ kàn darúgbó ìyà kan lásán ni. Wọ́n ṣe bí ìyà ń jẹ Olúwa ẹ̀ ni.
Àwọn náà wọ́n tún bú ó ń tọ̀ ọ́n.
Wọ́n á gbọ́dọ̀ bá yín bí wọ́n kọ́ náà o.
Tó wọn ò gbọ́dọ̀ bọ́ níbi wá ń kọ́nà. Ìyàwó mẹ́ta ló ní. Mẹ́ta ló ní, èyún náà tó.
Allah.
Ẹ má wọ́n ń kọ́ náà o.
Èyún náà tó jẹ́ kẹ́nìkan bọ́ ọjà káwọn méjì ó máa bọ́ ọ ṣe, jẹ́ káwọn méjì ó bọ́ ọjà kọ́ ọmọ rẹ̀ tó bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kẹta.
Ẹ ní mú kan láéláé.
Tó o bá fẹ́ mẹ́rin o ti dá wàhálà alẹ̀.
Allah.
ماذا تقولون إذ قال النبي لكم
Masha Allah. Masha Allah. O ṣe, o ṣe. Masha.
ماذا فعلتم وأنتم آخر الأمم؟
Bọ́ bá déwájú Ọlọ́run, bọ́ bá dọjú àlùkìyàmà, tọ́lọ́run bá ń to àwọn ààrẹ jọ kó o lè wà nù wọn. Máa sọ yẹn náà. Bá a bá ń sọ pé bọ́ bá dọjú àlùkìyàmà, Ànábì ní mamata qad qamati kìyàmàtuhu.
قد قامت قيامته.
Gbogbo ẹni ó bá ti kú àlùkìyàmà rẹ̀ ti dé. Àlùkìyàmà tá à ń ròyìn, ààrẹ ti wà ń bẹ, ààrẹ Àríṣekọ́lá ti wà ń bẹ, Fọláwíyọ́ ti wà ń bẹ, gbogbo àwọn èèyàn ńláńlá yòókù náà ti wà ń bẹ.
الله أكبر. الله أكبر.
Àwa náà
Àtijọ́ yìí wọn lọ́hùn èyí ṣe wàhálà, kò mú wàhálà dání.
àwa náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èèyàn fẹ́ o, ọkọ̀ yọ ọjọ́ yìí wọn ń bẹ̀ náà ni.
Ètí yìí kàn wá ní.
Ṣùgbọ́n bá a dọjú àlìkìyàmà níbi tí ò gbé ṣàtúnṣe mọ́, Ọlọ́run ní jí ọ sàbámà tí ò da.
Allahu akbar, amin.
Abdullatif.
أحسن إلى الناس تستعبد قلوبهم فطالما استعبد الإنسان إحسانا فطالما استعبد الإنسان إحسانا.
Asinilana. Masha Allah. Fasinilana.
أحسن إلى الناس تستعبد قلوبهم
Ọgbà Abdulateef, olóríire ni ọ́, máa ṣe dáadáa sáwọn èèyàn.
Ahsin ila nasi.
Má pẹ́ nìkan lọ́mọdé.
Ahsin ila nasi.
Má pẹ́ nìkan ló mọ̀ gọ̀.
Ahsin ila nasi.
Bí dẹ̀ndẹ̀rìn tí ń já tọ́ bá dọ́dọ̀ rẹ, tọ́ bá ń tọrọ nǹkan lọ́wọ́ rẹ, tètè tí ń já ayá mú lé lọ́wọ́.
Ahsin ila nasi.
Kódà bọ́ bá rí i pé ìyà ń jẹ́ bí ṣe máa rìn káàkiri, ọ máa sọ owó lé fún un lọ́jọ́ pé gbogbo ọjọ́ báyìí máa yọ ọ́ bí wọ́n máa fún ọ ní nǹkan.
Ahsin ila nasi.
A sì ní lànà. Máa ṣe dáadáa sáwọn èèyàn.
Tasta'bid qulubahum.
Wọ́n máa ṣerú fún ọ, iṣẹ́ tó ọ̀ràn wọn wọ́n lọ jẹ.
Fatalama ista'bada al-insanu ihsana. Fatalama ista'bada al-insanu ihsana.
Abdulateef, àwọn asẹ́pọ̀ wájú rẹ̀ ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Ti bẹ̀rẹ̀ nu.
Wàláhì ó ti bẹ̀rẹ̀ ní bí ó ti dúró náà nísìnyí, gbogbo ìbẹ̀rẹ̀ iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Mọ́sálásí tá a wà nínú àjíkàmpù ìtẹ̀lẹ́ tún kọ́.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Mọ́sálásí yájì kàmpù ìtọ́ ọlọ́bọ̀ àtúnkọ́ tètè bá wa tún kọ́. Afẹ́kọ́jẹ́ pé ńgbà tá a bá ń dágbére ájì lọ́dún yìí, Kí ká sọ fún gọ́vnọ̀ kó wá sí pé achievement number one fún ààrẹ Àjòròsùn.
Ká sì mọ́. Pé achievement number one fún ààrẹ Àjòròsùn. Ọlọ́run ó ṣe ń rọrùn.
Ẹ ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ wọn pé ṣé yóò ṣeé ṣe?
O sì o sì ń òsì rò pé gbàgbé àdéhùn wa. O lè gbàgbé.
Alájọ akókó ń bì lò wọ́n ní ṣé mọ́sálásí yẹn ó ṣeé ṣe.
Wọ́n ti wojú Ọlọ́run, wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run.
Yóò ṣe é ṣe.
Ó ti ṣe.
Pẹ̀lú ògùn Ọlọ́run yóò ṣe é ṣe. Ọlọ́run wọlé ètò ọ̀sọ́ fún yàn tó ń ṣe. Ká tó wá sọ pé ètí ó sọ fún ọ ní gbangba báyìí, gbogbo ẹ̀ ní ọmọ rọ̀.
Bàbá Yàyà Bàdàrà Àwọn ńlá ńlá bẹ́ẹ̀.
Ó ti wà láàyè ńlá. Ọ máa sọ nǹkan jẹ.
Ẹ sọ nǹkan jẹ.
Ọ máa sọ rìnrìn. Ọ máa sọ̀rọ̀ sọ.
Ẹ sọ bí sùn.
Ọ máa sọ bí tó gbé sùn. Sọ bí ó gbé sùn. Ó ti kọjá ó rí àwọn èèyàn tí ò mọ nǹkan kan tí ò dá kan mọ̀ ní a máa jẹun ní gbangba.
Iṣan ló pa Bruce Lee.
Ní a máa jẹun ní gbangba, wọn á sí omi fún àwọn, ó sì máa bá wọn bù ú.
Gẹ́gẹ́gẹ́.
Njẹ́ ẹlòmíì ó sì bù tí ó mú mi kú bẹ́ẹ̀ yẹn yóò mú kú.
Wọ́n tún máa gbómi sẹ́lòmíì lẹ́nu. Wọ́n ranù.
Gbogbo bí ọba ń wà ní ogbé máa sọ ntọ́ fẹ́ jẹ. Bọ́ọ̀ bá trọ́ọ̀sì èèyàn tán, wọ́n ń gbé kinní kan fún ọ bẹ́ẹ̀ ní bọ́ọ̀ bá trọ́ọ̀sì ó ń tọ̀ ń tán pátápátá.
Aláàjì wa Sàùtí àti Aláàjì Àsàlátù wọ́n gbé abọ́ àmọ̀là dání, wọ́n ti gbé lẹ̀, wọ́n ti dé mọ́lẹ̀ pé ah, ó yẹ kéèyàn máa sọ ìjẹjẹ.
Àbí tí ń kọ́.
Ẹ̀yin ẹ jẹ́ ká ẹ jẹ́ ká sára.
Àyè jẹun ní gbangba.
Ẹ̀yin wòlíì Ọlọ́run.
Anabi wa Muhammad òun gan fún rẹ̀ sọ clear pé èèyàn gbogbo ẹni ọjọ́ màlúwàbí èèyàn gbọ́dọ̀ máa jẹun lọ́jà.
Sallallahu alayhi wa sallam.
Torí pé ṣètọ́n lọ́lọ́jà.
Allah.
Ṣètọ́n ló ní gbogbo ọjà, gbogbo ọjà pátáláyé ṣètọ́n ló wà ń bẹ̀.
Allah.
Àyè jẹun láàrin ìjà. Bọ́ọ̀bá sì jẹun bọ́ọ̀bì tó orí pọ́ pamọ́. Bọ́ọ̀bá dóúnjẹ jàmá gbogbo yín lẹ́jọ̀dọ̀ ọ̀bù. Ṣùgbọ́n ètí wọ́n ọ̀dà jẹ jẹ́ níbì kan lọ́tọ̀.
Níbì kan àfi ìjẹun lórí tébù ilé ọlọ́mọ.
Máa wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá a ṣe wà ń bí báyìí. Ní a bá ń gbóúnjẹ ẹlòmíì ò tún máa náwó lọ́ọ̀kan pé oúnjẹ ò tí ì débi o.
Mo ti rẹ́ bà mí tí ì rọ́bẹ̀ o.
Oúnjẹ ò tí ì débi mi. Ilẹ̀ Yorùbá lẹ gbé bàjẹ́ irú nǹkan bá ẹ bàjẹ́ ẹ balùmọ̀.
Allah. Allah.
Ẹ bàjẹ́ ẹ balùmọ̀. Kò sọ̀ńtọ́ jẹ, kò sọ̀ńtọ́ mu, kò sọ́rin ẹsẹ̀ rẹ, kò sọ̀rọ̀ sọ. Wọ́n wàá kọ̀rọ̀ wàá bá ọ wò dáadáa ná kó tó bá wọn dá sí. Wò dáadáa ná, ò ní lùgbàdì o.
Àmín.
Ò ní lùgbàdì o.
Àmín.
Ọba tó dá ọ wàá ní bínú sí ọ.
Àmín.
Ọlá la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Kí má bàa gbàgbé, dúró ní gbangba, dúró ní gbangba ń bí.
Ọlọ́run kò ṣe igi yín ti pé.
Gbogbo jama ẹ bá mi ṣe alámúnẹsẹ̀rá kan á sá bí àwọn bàbá wa ṣe é sá. Àdúrà tí ń ṣe fún ọ nìyẹn. Bàbá wa ní Madul Arabi rahimahullah, àwọn ni wọ́n fún mi ládùúà náà. Wọn ò sì ṣàdúà kankan fún mi rí láyé gbogbo ọjọ́ tí mo dọ́dọ̀ wọn láyé, súrà tí wọ́n máa kà fún mi nù.
Allah.
Bàbá ọ̀kà fúnra ara wọn. Bí n bá ti débẹ̀ wọn á ní tẹ́wọ́, wọn ó sì sábẹ́.
Àjìlá tí ó gbáyé kárí ni wọ́n nìkan. Ó pa ohun tètè ayé ni wọ́n nìkan. Ọba tó láyé ó sì bá ẹ gbé.
Àmín.
Ọba tó láyé. Ẹ jẹ́ sọ pé ọba tó ní ẹ ó sì bá ẹ gbé wí bẹ́ẹ̀. Ọba tó ní ẹ ó sì bá ẹ gbé. Kónkó bìlò ọba tó ní ẹ ó sì bá ẹ gbé.
Kókó bìló Ọlọ́run má máa jẹ́ ó tó dóró dé rà bí Ọlọ́run o.
Àbí Ọlọ́run.
Má máa jẹ́ ó tó dérò dé rà bí Mama di ó dáadé Ọ̀yọ́ bọ̀ sórí ta mẹ́fà.
Àbí Ọlọ́run. Mama jẹ́ ó tó dérò dé
Ẹ bá ń bá tẹ́wọ́ á sì alámúnẹsẹ̀rá yẹn wàrà fana lákàtẹ̀kàràkà 11 òun la fi bẹ̀rẹ̀.
A ṣe. Káwọn olórí wọn máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, àwọn ìyàwó wọn.
Àwọn ìyàwó rẹ̀ ńkọ́? Àwọn ìyàwó rẹ̀ ńkọ́? Àwọn ìyàwó rẹ̀ gbogbo ń tà ń sọ yìí ló yẹ wọ́n máa gbọ́ dáadáa. Torí bọ́ ọba fẹ́ máa mú ṣẹ, bọ́ ọba fẹ́ máa mú ṣẹ ṣe lórí gbogbo ń tà sọ wọ̀nyí, kí wọ́n má sọ ọ́ da láṣejù.
Ká máa bọ̀ wá síta lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí. Ẹ máa fún wọn mọ̀ràn rere.
Èyí ti jẹ́ ẹ̀yin nìkan lẹ́ẹ̀kọ́ kọjá rẹ̀ mùsùlùmí ni.
Ẹ má kọ́ wọn láhùn.
Rárá.
Àwọn olórí tí ń bọ̀
Oyè yìí
pẹ̀lú ògo Ọlọ́run, à nílò ẹnìkankan mọ́ nínú ilé.
yóò máa ní àlùbáríkà fún ọ.
Inshallah.
Àmín.
Yóò máa bí àlùbáríkà fún ọ.
Àmín.
Yóò máa fún ọ ní àlùbáríkà.
Àmín.
Ẹ wà pẹ̀lú ọkọ yín bẹ̀.
Ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ dúró lọ́dọ̀ ọkọ yín.
Ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ dúró lọ́dọ̀ ọkọ yín. Ẹ dúró lọ́dọ̀ ọkọ yín. Ẹnì kẹta ńkọ́?
Ó kù ìyá wa kẹta.
Ó kù ìyá kẹta bó ń bá dé kó.
Ó dà pé wọ́n ní wọ́n travel.
Wọ́n ló ń lọ bí kan.
Kó kọ́kọ́ mọ́ lọ́mọge kan wá dúró sáyé wọn.
Ẹ gbọ́ sí kọ́lọ́mọge kan wá.
Àwọn ìyá kan ti ní à.
Wọ́n ti náwó, wọ́n ti náwó, wọ́n ní rárá o, rárá o, rárá o, rárá o.
A sọ ẹ̀ wọ́n á máa fà.
Haji Abdulateef máa dàníyàn, máa sọ ntọ́ nfẹ́ fọlọ́hún. Ó kọ ìyá tó bí ọ ni ó fi dàníyàn, àyè ló kọ bàbá. Àwọn ìyá nìkan ló lójútùú pa wọn ni wọ́n bí wa. Àwọn ìyá wa wọ́n sì mẹ́ni wọ́n bí a fún.
Àwọn náà mọ̀.
Ọmọ Latifu tí wọ́n gbé fún Yẹ̀kínní.
ورفعنا لك ذكرك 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 ورفعنا لك ذكرك. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Nísìnyí ẹ̀yin ìyàwó dáadáa yín ò ní bàjẹ́.
Àmín.
Dáadáa yín ò ní bàjẹ́.
Omi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu.
Ọkọ yín ti dẹlẹgẹ́ o. Ràkúnmí Ọlọ́run o kò gbọ́dọ̀ sàárẹ̀ mọ́ yín lọ́wọ́. Ràkúnmí Ọlọ́run ẹ gbọ́dọ̀ pa.
Ẹ gbọ́dọ̀ pa.
Ràkúnmí Ọlọ́run ẹ máa sọ ọ.
Yawma tubula sarair.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. Nǹkan kan ò gbọ́dọ̀ sẹ̀mí ẹ̀. Bẹ́ẹ̀ gbogbo gbàtẹ́yìn náà bá ń kírun ẹ máa tọrọ fún ọkọ mi, Ọlọ́run jẹ́ mi rè ogún. Ọlọ́run jẹ́ ọpẹ́ fún wa. Ọlọ́run jẹ́ ọjẹjà májọjà ọjẹ́. Ẹ máa tọrọ fọ́kọ yín. Tí yín nù láàrin Ọlọ́run àtọkọ yín. Gbogbo àwọn ọmọ tí yín náà ni ó sì lálùbáríkà. Ọlá nàbì Muhammad. Mọ yọ̀ǹda ẹ̀yin ìyàwó ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Nísìnyí Haji Abdulateef.
Naam.
Àwọn nǹkan tó yẹ kó o ṣe tá a sì ní o ṣe, Ọlọ́run ó fún ọ ṣe. Mọ́sálásí inú ọgbà yìí bá wa kọ́ tán. Ká lè bá a jẹ́ pé bàbá ń ṣe ọmọ pé bàbá ti parí àwẹ̀ tán, so àájì ló kù.
Bẹ́ẹ̀ni.
Ká tó wá di pa àmọ́ ṣètò àájì ń bí, jẹ́ kí mọ́sálásí wa kọ́ rẹ́dì. Kí gọ́fúnà wá sí i. Gọ́fúnà ò sí ń bí lónìí, àwa máa fi ọ́ hàn jọ náà, ẹ mara yín tẹ́lẹ̀, ṣùgbọ́n àmọ́ wa sọ fún gọ́fúnà pé ara àwọn tó ṣoore fún Ìsìláàmù nìyí. Ó kọ́ rí o sì ní parẹ́. Ọlá nàbí wa Muhammad. Lẹ́yìn náà mo wá ń tún dàrẹ́kì ọ̀rọ̀ mi sọ́dọ̀ ààrẹ àgbà.
Bàbá wa ààrẹ káfàtà.
Ààrẹ wa pátápátá.
Yáyá ni.
Ààrẹ gbogbo wa ní gbogbo ilẹ̀ Yorùbá, ní Delta, ní Ẹdó,
Mai martaba.
Nílọrin.
Nílọrin, ẹ̀yin làárẹ̀. Ọba tó fi yín bẹ̀ ò ní lé yín kúrò ńbẹ̀.
Àmín.
Ọba tó gbéṣẹ́ ń lé yín lọ́wọ́ kò ní yọ́ dàrú mọ́ yín lọ́wọ́.
Àmín.
Ọlá títóbi Ànábì Muhammad. Oore tí yín tẹ̀yìn máa ń ṣe, ẹ máa ń ṣe fápọ̀ ọ̀tún òsì òní mà. Ẹ múra sí ẹ máa ṣe. Ẹ̀san rẹ̀ ń bẹ níwájú Ọlọ́run tọ́lọ́run ó kó fún yín.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad. Àwa ń fàsìkò ìpè ẹ̀yin náà pé kí lẹ́ ṣe inú Ọgbà yìí.
Ọgbà alálàájì.
Ọgbà alálàájì ní àwa la níbí. Ẹ wá kínní kan tẹ́yìn náà ó ṣe sí bí. Bàbá wa ìmáàmù alámọ̀lẹ́yẹ̀kì ní ńkọ́. Bàbá wa ìmáàmù alámọ̀lẹ́yẹ̀kì.
Bàbá ọlá akéwù.
Ntẹ́ fẹ́ ṣe.
Ètò náà ibẹ̀ ládé.
Ọkàn yín o, ètò ti kàn yín o. Ètò kàn yín o.
Ètò láwà ní.
Mama jẹ́ oṣù
Ètò láwà
Ètò láwà ní ààrẹ.
Ẹ bá mi pé Chief Imam Ọ̀yọ́.
Mama jẹ́ oṣù
Ẹ bá ń pe Chief Imam Ọ̀yọ́.
Pẹ̀lú tara.
Bàbá Ìmáàmù Ọ̀yọ́.
Ká fi tọ̀yọ́ ṣe Ọ̀yọ́ ṣe ti pátápátá.
Ọ̀làdẹ̀jọ́ ó ní máa lò mama jẹ́ oṣù ẹ̀mí pẹ̀lú
ara.
Nísìn bàbá wa Chief Imam ti ìlú Ọ̀yọ́.
Ibi láwà ní ládé yìí.
À ń fi àsìkò yìí sọ fún yín pé bàbá wa ìmáàmù wa Chief Imam of Ìbàdàn, wọ́n ní bí àwọn ọba sisi láàyè kan.
Wọ́n ní Honorable Murphy, à ń retí wọn ní ìjókòó yìí.
Tẹ́yìn ti wà ń bẹ̀.
Àwọn náà ti wà ń bè.
Tí ẹ̀yin bá ti wà ń bẹ̀, àwọn ti wà ń bẹ̀ náà nù.
Honorable Murphy.
Ẹ bá wa ṣètò, ẹ bá wa pàṣẹ láwàní.
Láwàní.
Wọ́n níbẹ̀ yẹn ni kí wọ́n máa gbé pọ̀pá àti láwàní lọ bá ààrẹ mùsùlùmí.
Ẹ bá wa
Kán máa wo lọ́ọ̀kan báyìí kí bàbá máa wò wọ́n níbí.
Ọ̀pádà.
Ọ̀pá ni wọ́n ti
Ọ̀pádà.
Ọ̀pá ni wọ́n ti gbé dání.
ń gbé lọ síbẹ̀, ẹ máa gbé lọ sọ́dọ̀ wọn bẹ̀.
Ẹ bá ń gbé tẹ̀lé bàbá wa ìmáàmù Ọ̀yọ́. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́, ẹ lọ bá wa àrẹ́ǹjì bẹ́ńgbẹ́ bá ti dúró ń bẹ̀ tí wọ́n sì ń wé láwàní yẹn.
Ọlọ́run ló ṣẹ̀dá wá sáyé, bàbá ọlá kí ó fi mọ́tò wá sọ́nà. Ọba Ọlọ́run kò fàgbàláyà baálẹ̀, ikú mọ́ pọ̀ láàkéwú.
Nísìnyí gbogbo jama, ẹ dákun, ẹ dákun, bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, ẹ àrẹ́ǹjì dúró yẹn dáadáa.
Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí wé láwàní. Ẹ bìlà kí bàbá máa rí wọn.
Ẹ bìlà, ẹ sún mẹ́yìn dáadáa.
Ẹ̀yin tẹ́ wà lábala bí.
Ẹ sún mẹ́yìn dáadáa, ẹ sún mẹ́yìn dáadáa, ẹ sún mẹ́yìn dáadáa. Ẹ jẹ́ kí bàbá wa ìmáàmù Ọ̀yọ́ kí wọ́n rí bi dúró ní àyájọ́ ọjọ́ òní tí ó ń jẹ́ ọjọ́ 11 oṣù kejì ọdún ti ya 2018. Oríire tuntun míì bẹ̀rẹ̀ fún ọ nínú ìgbésí ayé rẹ.
Àmín.
Ó ṣoríire.
Àmín ya Rabb.
Oríire rẹ ò ní dorí burú.
Àmín ya Rabb.
Gbogbo bí ọba fi àlámọ̀rí rẹ sí níwájú Ọlọ́run lọ́lọ́run ọba ọ́fíìsì.
Àmín ya Rabb.
Ò ní ṣìṣe o.
Àmín.
Ò ní ṣìṣe o.
Àmín.
Ò ní ṣìṣe o.
Àmín ya
Tọ́ gbólóhùn kan lọ́wọ́ kù tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀. Chief Imam Ọ̀yọ́, àwọn ni wọ́n dúró ń bẹ̀ yẹn. Bàbá wa Alámọ̀lìyẹ̀kì, àwọn ni wọ́n dúró ń bẹ̀ yẹn. Bàbá wa Sábìtù, òun ni wọ́n dúró ń bẹ̀ yẹn. Alhaji Akéwùgbà Góòlù, òun ló dúró ń bẹ̀ yẹn. Gbogbo àwọn bàbá àbá ni wọ́n dúró ń bẹ̀ yẹn. Kí ló fẹ́ fún àwọn àfáà nísìnyí?
Náà.
Kí ló fẹ́ fún wọn nísìnyí kó sọ jáde kí wọ́n tó wé láwàní fún ọ?
Náà.
Àní fẹ́ kí wọ́n máa sọ pé ọ̀tà kókó kò ṣe kò lọ déédéé. Tó o bá fẹ́ fún ọ, sọ fún ọ nísìnyí.
Wọ́n ní kẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan náà.
Bàbá wa Oyèládé, àwọn ni wọ́n ti wá dúró tì ọ́ yẹn.
Ó yá, ẹ sọ sínú mic.
Sọ sínú máa, kí ló fẹ́ fún ẹ nísìnyí? Sọ fún wọn owó tó fẹ́ fún ẹ bí ọba tó ààrẹ ń bẹ ń bẹ, ààrẹ gbogbogbò ń bẹ ń bẹ.
Wọ́n kọ́ fà yòókù.
Yọ kọ́ fà yòókù. Bàbá Oyèládé ọkọ̀ fà yòókù. Gbogbo àwọn olówó ńláńlá tó wà ń bẹ yẹn, wọ́n bọ̀ kọ́ fà yòókù. Èló ló fẹ́ fún wọn? Wọn gbọ́dọ̀ máa wé láwà nílọ kí wọ́n sọ pé ta kókó, kò gbọ́dọ̀ ta kókó rárá.
Àṣẹ Gọ́ọ̀sì.
Ẹ yóò ń bọ́ ànábì wa Muhammad.
Wọ́n ní ẹ yòǹbó ànábì.
Sallallahu alayhi wa sallam.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba láéláé, ọba tó ṣáájú ẹnì kọ̀ọ̀kan, ó ṣáájú ẹni wọ́n ń bí lọ́wọ́, ó ṣáájú ẹni tí ń kú lọ́wọ́. Kọ́lọ́n wa wọlé ànábì wa Muhammad. Gbogbo wàhálà yín látàárọ̀, ohun tẹ́ ń fọ̀, Ọlọ́run kò fi àlùbáríkà sí i, kó má ṣe léyìí lópin fún yín.
Àmín.
Bàbá wa Mohideen Àjàní Bello, ẹ kú iṣẹ́ látàárọ̀. Mo kí Ọlọ́run, ẹ bá ń kíkẹ́ pé alhamdulilayi.
Alhamdulillah.
Ẹ bá ń yòǹbó ànábì lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìbàdàn, tí wọ́n sì jẹ́ ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ Ọ̀yọ́ State nínú League of Imams and Alfas, Yorùbá Land, Edo and Delta, tí ààrẹ tá a fi jẹ tí wọ́n ń bẹ ní dùú báyìí. Bí bàbá ìmáàmù ọba sí ń bí, tèmi bá wà ń bí, wọ́n ti wà ń bí. Ààrẹ sì ń jẹ́rìí sí pé mo wà ń bí, àwọn náà sì wà ń bí. Bàbá wa olóyè àgbà ní ilẹ̀ Ìbàdàn, bàbá wa Oyèládé, wọ́n ń bẹ ń bí. Ẹ dákun, ta ló tún kù o? Ẹ̀yin bàbá oníwàásí àgbáyé, ẹ wà ń bí, ta ló tún kù o? Bàbá wa Muhammadu Thabit Ọlágòkè Rasulu Shafai, wọ́n wà ń bí yìí, ta ló tún kù o? Ẹ dákun, ta lẹni tí ọ̀fẹ́ ká wé láwà ní ikọ́ nawọ́?
Kò lè wá láéláé, òun tó ń kò lè wá.
Bọ́ bá wáyọ̀ wọlé.
Bọ́ bá sì wá kọ́ wọlé.
Wọ́n ní kí àwọn bàbá wa tó wá máa wé láwà nínú ẹ̀ lọ.
Àìtí ìwé.
Aláàjì wa kóńkó bìlò ibi arúgbó sí náà là á fàbọ̀ sí.
Wọ́n ní àwọn ò fún wa ní
Èló?
200,000 owó wíwé láwà ní.
Alhamdulilayi.
Èmi wá sọ pé kò tó, kó sì má fi sí i, káwọn bàbá wa tẹ́ mẹ́ bí ó fi sí i. Ọlọ́run tí ò dín oore wọn kù lánàá kò ní dín kù láéláé. Kówó wọn mọ́sà pé 250 fi bàbá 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 ń bàbá lẹ̀.
500 ní.
Ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹ rí gbólóhùn àwọn èèyàn ní pé 500 kò sí nǹkan kan, ṣùgbọ́n mi wá ń sọ wípé wọ́n ti ná owó fún gbogbo ìjọba, ṣùgbọ́n èyí tá a dúró sí yìí.
Wọ́n ti náwó fún yín tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ sì jẹ́ ń gbọ́, mo ti gòkè bí wá.
Wọn ò fún wa lówó sápò wa o. Ẹ̀yin lẹ́ ń gbà o, ẹ̀yin lẹ́ ń bá wọn gbà o.
Ẹ tí gbogbo ètí à ń ta ní kíní tí à ń ta ilẹ̀ fi ní ànáwó.
Ẹ ṣe wá
Wọn náwó.
Láwàní náà rè gbogbo jàmá, ṣé kàwé ká máa mọ̀wé, ẹ sì sọ fún wa.
Kàwé
ká gba owó ẹ̀ náà ká sì tó wé.
ẹ sì sọ Ṣé kàwé ká máa mọ̀wé ẹ sì sọ fún wa.
Ẹ jẹ́ ká
Làwa ní náà rè gbogbo jàmá. Ṣé kàwé ká máa mọ̀wé ẹ sì sọ fún wa.
Ẹ wé.
Bàbá wa rẹ ṣé kàwé ká máa mọ̀wé, ẹ sì sọ fún wa. Ṣé kàwé ká máa mọ̀wé, ẹ sì sọ fún wa. Ṣé kàwé ká máa mọ̀wé, ẹ sì sọ fún wa. Ṣé kàwé ká máa mọ̀wé, ẹ sì sọ.
Ẹ sọ wípé Ọlọ́run má máa jẹ́ ojú kọ́lọ́run má máa láwa ní ààrẹ káwé láti fò.
Àní wọn màmá tí ì gbọ́.
Ẹni tó bá dára tó lẹ́sìn tó sì níwà dáadáa làwọn ayé máa ń panu pọ̀ pé òun ló yẹ lóye kan. Àgàgà oyè inú àdìní wọn kì í fẹ̀yàn lásán jẹ́.
Gbogbo Ìbàdàn mo ṣe bẹ́ẹ̀ ń gbọ́rọ̀ mi o.
Bọ̀dí láti ṣe yìí Abdulgani mi Abubakar akọ́tọ̀mọ kékeré chief imam nìbàdàn pátá lọ́ránṣẹ́ pé chairman League of Imams pátá ní gbogbo àjòrò sùn Ẹgbẹ́dá. Wọ́n ní ta lẹ́ni tó yẹ lóye tá ó fi jà rẹ̀. Wọ́n ní kókó bí ló láti fún lóye lóye yìí tòró ń tún lárówó ṣàdínní nìbàdàn ní tilé tókò.
Ẹ pa láriwo káyé ó tún gbọ́.
Bọ̀dí láti ṣe yìí Abdulgani mi Abubakar akọ́tọ̀mọ kékeré chief imam nìbàdàn pátá lọ́ránṣẹ́ pé chairman League of Imams pátá ní gbogbo àjòrò sùn Ẹgbẹ́dá. Wọ́n ní ta lẹ́ni tó yẹ lóye tá ó fi jà rẹ̀. Wọ́n ní kókó bí ló láti fún lóye lóye yìí tòró ń tún lárówó ṣàdínní nìbàdàn ní tilé tókò.
Ìjọba òkè fún gbogbo cross àpáta.
Àdìgún adé láti fún mi o, wọ́n mọ̀ Sùláìmọ̀ ẹni tó bá fowó ẹgbẹ́ sí ànábìgá òun àtọlọ́run náà jọ ń ṣòwò.
Dá aládìgún láti àjẹyẹmí ó fi rẹ̀ gbáre.
Alijasa ulinsan Adigun ìlàlìsàn Ọlọ́run ló sọ pé ní bá ṣoore àgbẹ̀sán ire o. Iṣẹ́ ọmọ àdáṣe ṣùgbọ́n owó ọmọ àjọ náà. Ọ̀pá ló lówó tí ó lè romi múmu fẹ́ nìkan o. Bèlè tàṣepọ̀ máa wá fowó rẹ̀ gbẹ́sìn ga o. Tí gbogbo aráyé ó máa wá jàǹfààní ẹ̀ láwùjọ o. Mo mọ lówó kan tán ní kó wá jo ìyẹ̀sìn tí yóò jẹ́ o. Ó ní níṣe ni wọ́n fẹ́ fọgbọ́n gbowó lọ́wọ́ òun o. Ó gbàgbé Ọlọ́run tó ní kó yan rí ọ̀là látọ̀run o. Bóyá ló mọ̀ pábùbákàr jo ìyẹ̀sìn nígbà yan. Lójú ayé ànábì tó ti ń fowó rẹ̀ gbẹ́sìn ga o. Ló ṣe ṣẹ́kù tí ò tán ló fi gba yìí títí dòní o. Ìgbésẹ̀ tábùbákìr gbé ní láti ń hù níwáyé o. Ọba tó láyé wọlá tàbúbákìr tí ò tán. Má jẹ́ kí Látìfù kókó bí lónà tán láyé. Ẹ bá mi ṣàmì fáàrẹ o.
Àdìgún Adé láti fún mi o, ọmọ Sùláìmọ̀, ẹni tó bá fowó ẹgbẹ́ sí ànábì ga. Òun àtọlọ́run náà jọ ń ṣòwò èmi mọ̀ dájú. Ẹnìkan kì í bọ́ lọ́rùn mi ṣòwò kó pasán. Àjọ ló ń dá aládìgún láti àjẹyẹmí ó fi rẹ̀ gbáre.
Ó yẹ bá mi pè é.
Ààrẹ, ààrẹ, ààrẹ arówó ṣàdínní ààrẹ.
Alájí Látìfù mi ò kókó ń bì ló.
Ààrẹ, ààrẹ, ààrẹ arówó ṣàdínní ààrẹ.
Ọkọ̀ alájà Mújídàtù mi màmá òyìnbó.
Ààrẹ, ààrẹ, ààrẹ arówó ṣàdínní ààrẹ.
Owó aka ní ìlọláwà Ìjẹ̀ṣà òṣèré.
Ààrẹ, ààrẹ, ààrẹ arówó ṣàdínní
Ọkọ̀ Bùkọ́lá ọkọ̀ màmá Zainabu ẹ kígbe Àdìgún.
Ààrẹ, ààrẹ, ààrẹ arówó ṣàdínní ààrẹ.
Ààrẹ Àdìgún. Àrẹ̀mú gbogbo àjòrò sùn ẹgbẹ́ dání wọ́n panu pọ̀.
Pé kókó mi ló láàrẹ wà wọ́n ní láti fún ló tọ́ sí aládìgún pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tóró máa ń kírun déédéé ó sì tún níwà dáadáa.
A ní gbogbo Ìbàdàn pátápátá wọn tún parapọ̀.
Pé kókó mi ló Àdìgún lárówó ṣàdínní